Ẹ kú kalẹ̀ ní ẹ̀ẹ̀kan sí. Mo kí gbogbo ọmọ Yorùbá tí ń bẹ ní gbèrè òkun, mo sì kí ọmọ Yorùbá tí ń bẹ ní gbèrè ọ̀sà, ọ̀dẹ̀ ọ̀dà bí. Mo fẹ́ kọ́ wa ní ẹ̀kọ́ kan. Ẹja òjìjí, mo ti sọ̀rọ̀ lórí ẹ̀ rí. Ọ̀yẹ́ ẹja bọ́ sí part 2. Òjìjí, àwọn olóyìnbó a máa pè ní electric fish. Ẹja yìí ní agbára púpọ̀. A máa gbéyàn bíi kí iná gbéyàn ni. Ẹ lọ wá ààyè rẹ̀. Ẹ má fòdó onírin gún o. Odó onígi là á fi gún, torí máa ṣọ́ọ̀kì èèyàn ni o. Ẹ jù ú sódó. Ẹ lọ wá ewé kọ́lé ọrọ́gbà. Ẹ lọ wá ewé sàwérè pípé. Ẹ lọ wá ewé iná. Ewé ọmọ ní gèdègédé. Ewé òjìjí. Ewé òjìjí náà wà o. Bẹ́ẹ̀ja òjìjí ṣe wà, bẹ́ẹ̀ náà lewé òjìjí náà wà. Èèpo ọ̀bọ̀ tó fẹ̀ tó àtẹ́lẹwọ́ báyìí. Ẹ máa gún lódó. Ẹ máa gún lódó. Mo fi Ọlọ́run tó lẹ̀mí mi búra. Bí iṣẹ́ rẹ̀ bá ń dàrú tí ò yé ọ, máa lo iṣẹ́ yìí. Ọ gbọ́, tí iṣẹ́ rẹ̀ bá ń dàrú tí ò yé ọ, máa lo iṣẹ́ tí mo fún ọ yìí. Ẹja òjìjí, ewé òjìjí, ewé kọ́lé ọrọ́gbà, ewé sàwérè pípé, ewé ọmọ ní gèdègédé, èèpo ọ̀bọ̀ tó fẹ̀ tó àtẹ́lẹwọ́, ẹ̀gún. Ọṣẹ tó bá wù ọ́ ni o fi kó. Ẹ̀gbọ́n mi, ẹ máa lò ó. Àfomi tútù wẹ̀ ẹ́ o. Níbi tí iṣẹ́ yìí dáa dé. Tẹ́ni tẹ́ ń jọ ń rìn, tí Táyé bá ń ṣàbúrú fún Kẹ́hìndé, ara ó sì máa ní pẹ̀lú ewé iná. Ewé iná. Ẹlòmíì lè máa béèrè pé ewé iná funfun àbí ewé iná pupa. Ewé iná, wọ́n ṣáà sì jẹ́ ewé iná ni o. Tí Táyé bá ń ṣàbúrú fún Kẹ́hìndé, tó bá ń wé ọṣẹ yìí, ara ó máa ní. Tí láńlọ́ọ̀dù bá ń yọ tẹ́nàntì lẹ́nu, ara ó sì máa ní láńlọ́ọ̀dù. Bí tẹ́nàntì tí bá ń yọ onílé lẹ́nu, ara ó sì máa ní. Ẹ lọ ṣe iṣẹ́ yìí, ẹ dúpẹ́ fọlọ́run. Eléyìí jẹ́ part 2 nípa ẹja òjìjí tí máa fún wa. Ẹ ṣe kẹ́ máa lò. Àwa dọ́jà àtà máa lo iṣẹ́ yìí. Iṣẹ́ ẹlẹ́ja òjìjí yìí máa lò ó. Òògùn kì í jẹ́ lára mi máa lò ó. Tí ẹ bá ń lò ibi iṣẹ́ tó bá wà, n ò ní sọ nọ́mbà rẹ yín o. N ò sì ní sọ pé tí ẹ bá wò. Mi ò exaggerate fún ọ, mi ò pọ́n fún ọ. Bí tí máa ń ṣiṣẹ́ ni mo wí fún ọ. Yìí máa ń ní àwọn ẹni ibi lára ni tí ẹ bá ń lo iṣẹ́ yìí, ara ó máa ní wọ́n. Ara ó máa ní wọ́n. Kódà kó ń tọ̀ wọ́n lóògùn bí àrọ̀ ni, tó bá ń lo iṣẹ́ yìí, ẹni bí ó máa sá fún ọ ni. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. A tún máa pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ. Ẹ mú nọ́mbà yìí, ẹ mú ọ́dọ̀ +2348032983298. Sórí nọ́mbà tí mo kọ́kọ́ pè, òun ni direct line mi. Yìí ń fún ọ lọ́kàn sí +23481 33 155 111, +234 81 33 155 111. Direct line mi ní méjèèjì o. Tó bá ti pè wọ́n tí wọ́n lọ, mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Yóò fún ọ nítorí orílẹ̀‐èdè Benin kan sí +229 54 65 19 28, +229 54 65 19 28. Ẹ̀yin èèyàn mi, iṣẹ́ aṣínà tó jẹ́ pé ó ní èròjà rẹ̀, ó jẹ́ mẹ́ta mẹ́ta. Ẹ jọ̀ọ́, mo kà á fún wa ó pé o. Ẹ́n, mo ṣe kí ni? Mo kà á fún wa ó pé o. Mo kà á fún wa ó ṣe kí ni? Ó pé o. Yóò yẹ wá o, kò ní yé ẹ lẹ̀. Gbogbo ohun tá à ń fẹ́, Ọlọ́run ó ṣe é. Èyí tá a fẹ́, Ọlọ́run ọba ẹlẹ́dàá yóò lè jìnnà sí wa. Tó, ire o, ire kàbìtì.